Ti dẹ pàkúté tí ọba ti da yẹpẹ bò ó tọ̀ wọ́n lọ́kọ́ mẹ́ranko lọ́gbọ̀n.
What?
Èmi ọmọ agbóyọ ajé òjì lórúkọ bẹ́bẹ́ òbẹ́rẹ́ lóòkun.
Ẹ gbàgbé òyìnbó, ẹ gbàgbé fọ́kì. Máa ti wèrè bọ́lẹ̀.
Olúwo.
Ìwọ olúwo, kí ló fi kàn? I'm talking to you.
Tó bá yẹ pé géètì mọ̀mọ́ fòkúta kan, àmọ́ tó bá jẹ́ pé lẹ́kùn onígi kókókó kókókó.
Èmi ò mọ̀ pé ẹ̀yin onímọ́tò náà ẹ mọ̀ nǹkan tó bá dá o.
Yọrí gbogbo iṣẹ́ tó balẹ̀ jù láyé ìyọwọ́ National Union ló wà.
Tó balẹ̀ pẹ̀pẹ̀pẹ̀.
Kí ni mo pe orúkọ ẹ nísìn?
Àjàní.
Do something now.
Let me call your attention to something. Ṣẹ́rí, during the course of my findings, mo notice wípé there is more to his step.
Dáhùn tó mẹ́nu ẹ̀.
Ahoto mẹ́nu ẹ̀, ama tiẹ̀ do mẹ́ sisi kparikpari ahoto mẹ́nu ẹ̀, ní màmá gọ̀ ẹ̀ má sè.
Special Mike Pàṣọ ló mú wá láti ìlú òyìnbó.
Lẹ́yìn iná tó já yóò ní jáde mọ́.
Orúkọ kan ṣe mí.
Here you are. So if you're gonna pay me back for what I did, it's for you to be sleeping with my tenant.
Sir, no.
Báyọ̀ ìwọ.
It's not like that.
Bí mo ṣe mú ẹ sí.
Ọjọ́ bí ó ṣe pàtàkì, ó ṣe kókó, ohun pàtàkì ní ọjọ́ bí ó ènìyàn ẹ̀yẹ, ẹ jẹ́ ká sọ pé ìsábà òde o, ènìyàn bí ẹ̀ á